Mo fẹ́ kẹ́ ẹ rọ́jú mi ni. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, gbogbo tẹ́ tí ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Ẹ rí pé mo di kángọ̀ fún yín lénìí ni. In fact, ẹ mọ orí tí tó fi jẹ́ kí n gbé kángọ̀ ẹ̀ síbẹ̀ yẹn, because ẹ̀yin fans mi lórí Òjíṣẹ́, ẹ ti bú mi bàjẹ́, ẹ ti bú mi ẹ débi pé mi ò lè sùn. So wọ́n á fẹ́ fi ojú ojú ń tì mí lọ́wọ́ ẹ̀, torí ẹ ti bú mi gan. Ẹ̀yin fans mi, ẹ mọ̀ òjì rárá ni. Actually, àná yẹn ná, let me apologize bí ẹ má bínú. Ó yẹ kí n sọ̀rọ̀ sí fídíò yẹn ní ká fi wọ́n ṣe ẹ̀yà special, but àná yẹn, I'm very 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 busy, so wọ́n á jẹ́ kí n jù sórí ẹ̀. Ṣé ẹ rí comment táwọn èèyàn fún mi lásán? Ah, in fact, mo ní wọn náà o ṣọlá pé kí lẹ̀ ti mọ́ kí wá reply comment everybody ní. In fact, tó lágbára. No, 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 no. Ẹ mọ̀, ẹni tó máa ń gbé nǹkan gidi dání, ẹ mọ̀ pé nǹkan gidi ló ń gbé dání. Ṣé nǹkan ló ń gbé dání yẹn ni àbí nonsense? Nonsense ló ń ṣe yẹn náà. Máa play audio yẹn fún wa, so màá wá lè sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa. So kẹ́yìn fans mi, ẹ yá lọ padà lọ wò ó, kẹ́ ẹ má bú mi mọ́ o, ẹ má bú mi mọ́ o. Ẹ anyway, I love you ṣá, I love you.
Àsùn, ẹ káalẹ́, mo kí gbogbo wa. Àkúṣẹ́ ìlú, àkúṣẹ́ takuntakun.
Ṣé ń gbọ́? Ẹ jọ, iṣẹ́ wo ló ń ṣe gan-an? Torí kò tí ì yé mi. Ó lóun kí gbogbo wọn kú iṣẹ́ ìlú. Iṣẹ́ wo ló ń ṣe? Iṣẹ́ nǹkan tó ń ṣe ti ń reflect ni, because I don't understand them, in fact.
A dẹ̀ kú program àná o. Good news ńláńlá la.
Wọ́n ní good news ńláńlá o. Ó lágbára, ó lágbára gidi gan. Ṣẹ́yìn náà ń gbọ́ báyìí? Good news ńláńlá. Imagine, kí ni good news? Kí ló ń ṣe? Iṣẹ́ wo ló ń ṣe tó ti reflect? I don't understand.
Gbọ́ lánàá o. Good news. Ọmọ Yorùbá, ẹ máa yan fanda. Ẹ ilẹ̀ bàbá wa ní ẹ jẹ́ á yan fanda. Orílẹ̀-èdè
Ṣé ń gbọ́? Àwọn kan rí fún yín o, wọ́n bá wọn jó.
Ah, mi kò lè mi wá. Mua, màmá wa mua.
Wọ́n ní màmá àwọn mua. Ta ló fi jẹ mua? Ta ló sọ ní mua ẹ́? Because ṣe rí ọ̀rọ̀ àwọn people yìí, I don't understand them. Still táwọn èèyàn ṣì ń sọ pé nǹkan tí ìyá ìgbé lọ́wọ́ rubbish ni, still àwọn míì ṣì ń tẹ̀lé. I'm sorry to say, àwọn bàbá alẹ́ tó níyàwó ńlé, àwọn náà máa tẹ̀lé ìyá máa ṣe jọ́jọ́jọ́, àwọn náà máa sọ̀rọ̀, gbogbo wọn máa sọ̀rọ̀ bí òpònú. Ah, ó lágbára o. Kẹgbàyàn lẹ́lẹ̀ asán, ẹ̀ lè gbà wọ́n lẹ̀ lẹ́tà lẹ́wọ́n ní ẹ. Ṣé àwọn èèyàn kan ló wà ní prison ní kó didi mú àwọn máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ jáde? Ṣọ́ọ̀tọ̀ ló gbé dání yẹn? In fact, ẹ máa play ẹ̀ fún yín dáadáa. Nonsense ló ń ṣe yẹn náà, nonsense gidi gan ni. Ẹ still náà, àwọn míì tún sọ pé ẹ nǹkan tó gbé dání òótọ́ ni. Ah.
Hey, máa báṣẹ́ rẹ lọ. Mua, máa báṣẹ́ rẹ lọ. Àyàbíọ́lá, máa báṣẹ́ rẹ lọ o. Iṣẹ́ rẹ máa ń tẹ́ wa Máa báṣẹ́ rẹ lọ.
Mo rò bóyá ń gbọ́ dáadáa.
Gbogbo wa pátápátá, ọmọ Yorùbá tàtà la fọwọ́ sí i.
Gbogbo wa kọ́ la fọwọ́ sí o. Kẹ́lẹ́ bá a mọ̀, kì í ṣe gbogbo wa la fọwọ́ sí rárá rárá. Nítorí gbogbo wa la fọwọ́ sí yẹn, iṣẹ́ wo gan nìyà ń ṣe? Because I don't understand those people, these people tó kọ́ra tó ń pera wọn ní òmìnira 2022, because I don't understand it. Iṣẹ́ wo náà ń ṣe gan? Ṣé ìyá tó lọ jókòó sí UK àbí US náà ń sọ̀rọ̀ ẹ̀ ni? Because I don't, ó tiẹ̀ sú mi pátápátá báyìí, mi tiẹ̀ mọ̀ iṣẹ́ wo gan ló ń ṣe, because kò yé mi. Ìyá tó rárá jókòó síbẹ̀ tó ní ẹ àmọ̀pẹ́ ti sanwó, àmọ̀pẹ́ ti try gan, ẹ sì dáwọ́ sínú òmìnira 2022 ẹ, but ẹ lè máa help wa, ẹ lè bá wa fowó sínú account ẹ, àmọ̀pẹ́ ti try náà, ẹ kú ṣẹ́, but ẹ sì lè bá wa fowó sínú account àyè fẹ́ra ṣe. Nonsense yẹn náà.
Kọ́ máa báṣẹ́ lọ.
Iṣẹ́ wo ló ń ṣe?
Ìyá tó ń dúró ti ọmọ.
Ah!
Agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀.
Ah!
Ọlọ́run Lédùmarè á dá ẹ̀mí wọn sí fún.
Ìyá wo ló ń dúró tọmọ? Tó máa ń pèèyàn ní abiamọ, ṣé abiamọ lélẹ̀ àbí abiagba? Abiagba tó bá jẹ́ abiamọ ní tó jẹ́ pé o mọ̀ pé abiamọ ní tòótọ́, àwọn èèyàn tó wà níbẹ̀ láti bí oṣù mélòó kan, o ò ṣẹ́ ní tí o ò ṣe kankan sí. Ṣe Sunday Igboho ṣà respect bàbá àwọn ló tún lọ padà gba àwọn people yẹn lẹ̀. Ẹ̀jẹ̀ sọ pé ìyá abiamọ, ṣé abiamọ lélẹ̀ àbá abiagba? Àwọn tí wọ́n kó gọ́ngbà yẹn gan nísìnyìí, nígbà tí wọ́n rí pé ìyá gan òrí tó rí tí wọ́n rò mọ́, ṣe Sunday Igboho ṣàná ṣe padà pé tán fi bá wọn ṣe set kìíní, ṣe mo play kìíní yẹn fún wọn gbà yẹn tí wọ́n máa yẹn ní àṣẹ Sunday Igboho ṣà ló try fún àwọn. Níbo ni ìyá yìí wà ń gbà yẹn? Ẹ tí gbogbo yín reclaim, ẹni tó bá tún bí dànù yín kó tún lọ reclaim, kó lọ declare. Ẹ wo, ọmọ akó yín sí gbàgà ni, bóyá lè máa rí ìta fọdún 10.
Wa Tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bá dé, gbogbo wa báyìí tájọ máa máa jó, tájọ máa máa yọ̀. Mo kú wa pé a kú program àná. In fact, good news every time tó bá ti wá síta báyìí, good news.
Ooo, ó ń kà mí lára gidi pẹ̀lú good news tó kàn sọ yìí. Good news orí phone, good, I mean good news, good news orí internet. Wọ́n tó sọ pé òfin yóò ní good news, ẹ̀ ń ṣe good news, ẹ̀ good news gbogbo ẹ̀. Kí ló reflect? Àwọn president ṣì wà ń bẹ̀, governor ṣì wà ń bẹ̀, everything ṣì wà ń bẹ̀. Police, Nigeria Police, wọ́n ti change ẹ̀. For Nigeria force, wọ́n ti change ẹ̀. Everything ò change. Ẹ jẹ́ n sọ pé good news, ẹ dẹ̀ tún sọ̀rọ̀, inú yín dẹ̀ tún dùn, ẹ wá máa dúró sórí internet. Ọlọ́run ti ṣe é fún wa. Ẹ jẹ́ kọ́kọ́ lo òun ìyá yìí ná. Ẹ mo kí yín gbogbo lé o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, according to the time tẹ́ bá wà. Nǹkan tá a mú wá, kí lẹ mú wá fún wa? Kí lẹ mú wá fún wa tó jẹ́ pé orí íńtánẹ́ẹ̀tì lẹ ti ń dánnu? Kò sí ìkọ́kọ́ tẹ́ gbé ṣe, kò sí ìkọ́kọ́ tẹ́ ṣe. Àwọn tó tún wá ń ṣe, ẹ tún wá máa sọ̀rọ̀ sí wọn. Ẹ máa sọ pé ẹ íńtánẹ́ẹ̀tì ló tanyanya, ẹ kàn máa fọ́tọ́ lẹ́nu káàkiri lórí íńtánẹ́ẹ̀tì. Inú yín tún ń dùn. Kí nìkan tán ṣe? Ókè, gbogbo ọ̀rọ̀ tán sọ nísìn, tó ń sọ yìí nísìn, kí ni reflect tó ti mú wá fún wa? Nothing. Orí social media náà ló end sí. Inú yà máa dùn, ìyá máa ṣe láwọn ẹlòmíì báyìí, ìyá máa sọ̀rọ̀ lórí social media, inú yà dẹ̀ máa dùn. Ọ̀rọ̀ tó kàn gbókàn sọ́kàn sọ sórí afẹ́fẹ́ dànù ni, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀.
News ní left and right, center, every angle ni màmá máa ń fi wá lọ́kàn balẹ̀ pé mímí kan ò lè mì wá ilé bàbá.
I'm sorry to say, àwọn òpònú bí ìyá yẹn náà ló ń fi wọ́n lọ́kàn, àwọn náà lọ́kàn wọn balẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, because lórí ọ̀rọ̀ Yorùbá Nation, kì í ṣe ọ̀rọ̀ pé ẹ kí ẹ̀kan máa fẹnu gbà lásán, kì í ṣọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ ká pawọ́pọ̀ yín, kì í tún wá ṣe ọ̀rọ̀ pé ká tún wá gbé lórí irọ́ gan, ọ̀rọ̀ ká pé ká gbé lórí òótọ́, kì í ṣe irú tíyà yìí ṣe yìí.
Bàbá wa ni, orílẹ̀-èdè bàbá wa ni, táwa náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Tó mo wá fi àsìkò rọ gbogbo ọmọ Yorùbá pátápátá tó dúró tán ni o, gbogbo àwa tá a dúró tán, tá a mọ̀ pé yes, a gbọ́dọ̀ kúrò ní oko ẹrú yìí.
Ṣé ẹ rí nǹkan sọ pé àwọn ọmọ Yorùbá tó dúró tán, àwa méjìlá dúró tán o. Ẹ àwa tájọ ń ṣe Yorùbá Nation, bó ti pín sí méjì àbó ti pín sí mẹ́ta, ọ̀rọ̀ ọ̀nà bọ̀ méjì mo ṣe mọ̀ bó ṣe pín sí. Àwa tá a dúró tán ò ju pé àwa méjì tá a dúró tán, dúró tán yẹn, oríṣi méjì ló pín sí. Number one, àwa tá a dúró tán tòótọ́ pẹ̀lú Sunday Igboho ṣàpẹ̀lú bàbá Akíntóyè, àwa la dúró ní tòótọ́. Ṣe rí títí wọn, òmìnira 2022 yẹn, òfegè ni wọ́n dúró kankan, wọ́n dúró kankan, rubbish náà ṣe ń bẹ̀. Náà sọ pé àwọn tá a dúró méjì ni àwa tá a dúró ní tòótọ́ àmọ́ra wa. Ṣe rí àwọn tí wọ́n ń dúró ní ìdúró òfegè, wọ́n mọ́ra wọn o. So ìdúró òfegè làwọn eléyìí kàn ṣe yìí. Nonsense ní gbogbo rádaràda tó ń ṣe yẹn. In fact, inú ń bí mi gan ni torí ẹ̀yin fans mi, ẹ ti bú mi lánàá gidi gan. In fact, ó lágbára mi, a ní mi ò lè sùn. Mo ní, "Wow, those people think máa dẹ̀ tẹ̀lé gbogbo rubbish tí ayé ṣe yìí, màá dẹ̀ dọ̀, màá kàn tẹ̀lé wọn bẹ́ẹ̀." Ah ah, ẹni tó rí ẹ̀ bá pé, ẹni tó pọ̀lẹ̀ bá pé, àmọ́ nǹkan tí ìyá ìgbé dání, nonsense, rubbish ni now. Màá wá lú ara mi dé pé màá máa tẹ̀lé ìyá. Ìyá níbo tí mi tiẹ̀ fẹ́ mú ẹ̀mí tiẹ̀ fẹ́ mú mọ́ bí tó ti wá. Ah, abeg, kó má dáa fún ìyá, kó má dáa fún gbogbo yín papọ̀. I'm sorry to say, I'm sorry to say. Tẹ gbé rọdá ní tẹ̀jẹ̀ sọ pé òótọ́, ẹ̀jẹ̀ máa sọ̀rọ̀ dòótọ́, ẹ máa sọ̀rọ̀ dòótọ́, ẹ̀jẹ̀ máa ṣe pípé kan gidi lẹ̀ ń ṣe.
A gbọ́dọ̀ kúrò nínú ìgbèkùn tá a bára wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí a bójú wẹ̀yìn. Kí ni mo sọ? Ibi tá à ń lọ ni ká kọjú sí, ibẹ̀ ni ká gbájú mọ́, káwọn adélé wa tètè wọlé ní.
Ṣé nìkan tó kọ mí lẹ́rù òjò pé àwọn adélé, àwọn wo ládélé, àwọn wo ládélé tó ń fojú hàn? Ṣé àwọn adélé tó yẹ pé ẹ ti ń gba bribe lọ́wọ́ gan látẹ̀yìn? Máa kan sọ̀rọ̀ kan gbà kan, ó ní ha, nǹkan tí ṣe yẹ kórí bẹ́ẹ̀ ṣe, nǹkan tí màmá Onítìrí ṣe fáwọn, àwọn ti san 200,000 ìpẹ̀tọ̀ àwọn fẹ́ jẹ governor. Àwọn dìde. In fact, no, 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 no. In fact, ẹ wo, mo rò bóyá àwa náà ti máa gbọ́ audio yóò ti ṣe bí oṣù mélòó kan sẹ́yìn. Ẹ̀dẹ̀ tún sì tún dúró síbẹ̀ náà pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí yàyé ń pa fún yín tó kàn wá sórí tání tó kàn fọ́tọ́ lẹ́nu sí náà, ẹ̀dẹ̀ sì tún dúró síbẹ̀ náà, sì tún sọ̀rọ̀. Ẹ wá ń sọ̀rọ̀ bí ẹni torí ẹ pé ẹ fẹ́ máa sọ̀rọ̀ dòótọ́ mọ́ wa lọ́wọ́. Irọ́ lẹ pa wá gbọ̀n nígbà fún yín.
Ní kíákíá, gbogbo wa la gbọ́ program àná o. Gbogbo àwa tá a bá dẹ̀ tí ì gbọ́, ẹ jẹ́ ká lọ wá audio tí a ti send wọlé, tàbí ká lọ wo program a bá fẹ́ wò live, ká lọ wò ó. Tá a bá dẹ̀ láǹfààní àti lọ wo live program tó ṣe lánàá, ẹ jọ̀ọ́, Ẹ gbọ́ àwọn audio àti cut àti pín kiri.
Ọlọ́run ti bá yín pín kiri.
Ẹ̀yin náà, ẹ máa pín kiri.
Wọ́n ti bá yín pín irọ́ kiri, wọ́n ti bá yín pín gbogbo fake fake news, wọ́n ti ń pín káàkiri.
Gbogbo everybody, ẹ pín, ẹ pín, ẹ pín kiri fún ìyá lọ́jà, bàbá lọ́jà, bàbá alájẹ.
Kí ló ń pín kiri bí ò ṣe fake news? Ẹ dẹ̀ fẹ́ sọ fake, ẹ fẹ́ sọ di òótọ́. Ara bẹ́ẹ̀ ṣe sọ Nàìjíríà tán jọ yín papọ̀, tán jọ yẹ pé Nàìjíríà fake ni Nàìjíríà bó ṣe wà yẹn, ẹ wá mú Nàìjíríà, ẹ sọ di òótọ́. Ẹ àti lọ fẹ́ everybody ní ìtẹ́wájá kó máa ní wọn lára. Anyway ṣá, by fire by force a máa lọ, but kì í ṣe mí ti tàwọn eléyìí tán kàn sọ rubbish lẹ́nu yìí. Nǹkan tó kàn wá ní pé ìwọ tó bá ń ṣe dáadáa, tó mọ̀ pé ó dúró ní Yorùbá tó fi ọkàn tọkàn dúró ti Yorùbá Nation nítòótọ́, máa ṣe lọ pẹ̀lú òtítọ́. Sórí wọn tó ń ṣe pẹ̀lú ọ̀dàlẹ̀, pẹ̀lú ìwà burúkú àwọn oríṣiríṣi, kẹ máa gba, kẹ máa lẹ́ẹ̀ṣẹ̀ Yorùbá Nation, kẹ máa gbá àwọn ènìyàn, kẹ máa gbowó lọ́wọ́ wọn, ìwọ náà máa ṣe lọ. Kò sí ohun téèyàn ṣe láyé yìí tó ṣe gbé o. Ṣe ti gbọ́? Àṣegbé òsì, àṣepamọ́ lọ́wọ́. Àti ìwọ ìyá náà tó dúró sábúrò, tó kàn ń gba owó lọ́wọ́ ẹlẹ́ni kálukú, a máa fún ọwọ́, a máa fún apá, a máa fún gbogbo ẹ̀, a máa fi dáwọ́ sínú òmìnira 2022 yìí. At the end of the day, kí lẹ bá bọ̀? Ìgbà tó kó wọn sí gbàgà, gbogbo owó tẹ́ ti ń gbà látọjọ́, kí lẹ fi ṣe? Ṣé ẹ lè lọ gbà wọ́n lẹ̀ ni? Ẹ máa gbà wọ́n lẹ̀, kí lẹ máa sọ? Ẹni àṣàwọn ní ṣe àwọn èèyàn kan ló wà prison? Ṣé yẹ kó tẹnu èèyàn bẹ́ẹ̀ jáde? Ah, sí iná ìjẹ̀ṣù tún tẹ̀lé, ẹ tún máa sọ̀rọ̀, ẹ tún máa ṣe gbàlàbàlà. Kí ló dé? Ah, èmi gan mọ̀ pé ẹ̀yin gan o, ẹ̀yin náà kékeré o. Èmi gan ò ní wá ìgbàlábọ̀ fún yín because èmi gan ti ń rọ́wọ́ yín, kẹ́lẹ́ bá mọ̀. Èmi gan ti ń rí, mo ti ń rí sáyìn yín. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín yẹn, kan fún mo sọ fún yín yẹn. Èmi gan ti ń rọ́wọ́ yín, èmi náà wà ń lé fún yín o. Or if not, ẹni tó bá pọ̀ òun ò fẹ́ jẹ gba, tí ò fẹ́ jẹ gba lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ẹ kó lọ ṣe kí ni, kó lọ tí ọwọ́ ọmọ ẹ̀ bọ́ṣọ.
Bàbá ẹ, àwọn àgbẹ̀, ẹ pín lọ, kẹjẹ kó ọkàn wọn balẹ̀ wípé ilẹ̀ Yorùbá ti dúró.
Kí ló ń pín?
Kò lè mì wá.
Kí ló ń pín?
Ibi tí Elédùmarè ṣẹ̀dá wa síbi tó jẹ́ kí a forí sọlẹ̀ sí Àwọn àjòjì kankan ò tún lé ọwọ́ lálẹ́ wò fún wa mọ́.
Ó mà ṣe o.
Tí wọ́n jẹ́ ká yọ bẹ̀rù kó lọ́kàn o, ẹ jẹ́ gbogbo wa pátá.
Normally, kò tẹ̀sẹ̀ tó ń bẹ̀rù ná. Yes, kò sẹ́ni tó ń bẹ̀rù náà. Gbogbo tó kàn sọ yìí, rubbish náà ni. Nǹkan tó jẹ́ kí n mú fídíò ìwà òjú wípé nígbà wọn sọ pé ẹ congratulation, wọ́n ti gba kinní kan o, wọ́n máa jó, kán máa yọ̀ lórí internet. Gbogbo congratulation wọn, gbogbo jubilation wọn, gbogbo kinní wọn, gbogbo occupation wọn, gbogbo kinní kan declaration wọn, gbogbo kinní kan occupy, gbogbo kinní kan orí internet ló mọ. Still náà ìdẹ̀sùn tó ń tẹ̀lé wọn.
Pátápátá, ká yọ bẹ̀rù kúrò lọ́kàn. Gbogbo ohun tí màmá gbé wá lánàá báyìí, shock ni o.
Àbí màmá lọ kàn báyìí rọ papọ̀ ní nà, màmá ọlọ kàn báyìí gbogbo ẹ̀ papọ̀ tí wọ́n wá gbé wá fún yín, ó shock yín, ó wá shock yín lọ́rùn. Ẹ̀yin dẹ̀ tí mọ̀ kankan.
Hey, màmá máa ń ọ máa mú different ara ọ̀tọ̀ every time.
Àrà ọ̀tọ̀ tí ìyá mú wá fún yín náà tó fi ń kó yín lómi ọbẹ̀ jẹ nìyẹn. Sí náà orí yín, orí ẹlòmíì ò tí pè. Nǹkan tí mo máa ń wò lọ́rọ̀ àwọn èèyàn wa ni wípé mo ti máa ń study àwọn èèyàn wa, especially àwa Yorùbá yìí, ẹ́ mo ti máa ń study wa dáadáa. Ṣẹ́rí tí ṣẹ́rí áńgẹ́lì tó àmì ká sọ wípé èṣù tó wà lábẹ́ ṣe máa ń sọ ọ̀rọ̀ yẹn. Ṣẹ́rẹ́ ni tó wà nílé tí ò travel out, ẹ́ tó bá sọ̀rọ̀ fún wọn, wọn kì í gbà. Ọmọ pé à, kí ló ń sọ, kí ló ń sọ? Bó ti jẹ́ pé níyẹn òótọ́ lọ níyẹn ń sọ o, wọ́n máa ní kí ló ń sọ. Ẹ jẹ́ kẹ́ni tó wà l'abroad kan sọ̀rọ̀ kan lásán bá wọn máa fly ní àfi wípé ó ti wà l'abroad. So gbogbo ọ̀rọ̀ tó bá sọ báyìí, àhótọ́ ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀ báyìí sí, nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀, torí pé ìyá ti wà l'abroad ní sẹ́ni ẹni tí ìyá bá ti sọ, confam ni. Nínú confam òṣìwò nìyẹn. Sunday Igboho wà Kútọ̀nù láti jọ ẹ̀ṣẹ́ ní tìǹsìn. Nǹkan tó tún máa ṣe ni pé kẹ́ máa bú màá yẹn. Ẹ ó ṣe kíní kan, ó ṣe kíní kan, ó ṣe gbá kan. Ẹ̀yin èèyàn wa, ìjọ́ wọ̀là tó fẹ́ jí, ìjọ́ wọ̀là tó fẹ́ ronú? Ẹ tó jẹ́ pé ẹni tó súnmọ́ wa, tẹ́ bá tó bá bá yín sọ̀rọ̀, ẹ̀ ní gbọ́, sòótọ́ fún yín, ẹ̀ ní gbọ́. Ṣùgbọ́n tẹ́ bá ti wá rẹ̀ tó fáwọn àbẹ̀ torí pé ó ti wà l'abroad yẹn, tó nǹkan tó bá ti sọ òótọ́ ni. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ẹ̀ẹ́dẹ̀ sùn kẹ́ ẹ ro 36 yìí, kẹ́ ẹ jí. Irú àwọn tí wọ́n tí òmìnira 2022 tán kó sí gbàgáńgbà yẹn tán lọ reclaim, irú àwọn yẹn máa wá bọ̀ ta ní sọ́mọ́ wá sọ pé òótọ́ ni ìyá ń sọ. Ẹ sọ fún mi náà, ìgbà tí kì í ṣe pé àwọn gan kú lórí, àwọn gan ò kú lórí náà, wọn ò lè wá síta kó wá sọ pé ah, nǹkan tí ìyá yìí ń ṣe yìí o, òmìnira 2022 o, òótọ́ nígbà tó mọ̀ pé Chief Sunday Igboho ṣà ló gbá wọn lẹ̀.
Ni nǹkan tí gbogbo máa fi mọ̀ pé ìrìn àjò ẹ̀mí ni, kò ń ṣe ìrìn àjò ti ara. Ẹni tọ́lọ́run bá gbà fún, ẹ jẹ́ ká gbà fún. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ò gbà fún ìyá o. Tó bá jẹ́ ìlẹ̀ fẹ́ sọ ẹ̀yin òmìnira 2022, Ọlọ́run ò gbà fún ìyá rárá. Ìyá wọ́n gbé ìyá kalẹ̀ ní ká ẹ jẹ́ sọ fún yín lẹ́nìí.
Wọ́n gbé ìyá kalẹ̀ nínú ẹgbẹ́ òkùnkùn ní láti lè fi dá Yorùbá Nation rú. Tó bá jẹ́ ìyẹn lẹ fẹ́ sọ, Ọlọ́run ò gbà fún ìyá, Ọlọ́run ò gbé fún ìyá láti inú ẹgbẹ́ òkùnkùn, inú ẹgbẹ́ òkùnkùn. Ó tọ́ sọ fún yín, inú ẹgbẹ́ òkùnkùn biribiribiri ló ti gbé ìyá wá. Ìyẹn Onítìrí, inú ẹgbẹ́ òkùnkùn gidigidi gidigidi ló ti gbé ìyá wá láti lè fi bà Yorùbá Nation jẹ́, tí wọ́n ti mọ movement wa. Wọ́n jókòó sí wọn lọ́nà gbà fún tá lọ́nà gbà fún, Ọlọ́run gbà fún ìyá o. Ìyá ló kàn fẹnu ara ẹ̀ jamla talk.
Ẹ wò ó, àmì ẹ jẹ́ ká gbà fẹ́ni tọ́lọ́run tó gbà fún abáyé ṣe máa.
Ooo, àlọ́ náà ò gbà fún ìyá ìṣe, ìyá tó jẹ́ pé kó tó wá síta, tó bá ti frame gbogbo ọ̀rọ̀ tó fẹ́ frame, gbogbo ọ̀rọ̀ tó fẹ́ sọ lórí internet, á ti tán nǹkan lá fún yín. Lẹ́gbẹ̀ẹ́ kan tó bá ti sọ fún yín báyìí, ibẹ̀ lórí yín máa kọrin lọ. Ìyẹn náà máa gbé kiri, ẹ̀yin òpònú.
Máa sọ tó bá ṣe jẹ́, gbogbo wa la mọ nǹkan tí mo fẹ́ sọ. So ẹ jẹ́ kí a wà focus, focus, focus. Ẹ má jẹ́ kí a bójú wẹ̀, ẹ má jẹ́ ká wà distracted. Gbogbo àwọn tá a bá lè sọ fún ipa Adélé gbọ́dọ̀ wọlé ní kíákíá.
Wọ́n ní Adelé wọn gbọ́dọ̀ wọlé ní kíákíá. Wọ́n ní bọ́ba kan òkú, wọn kì í fọba míì jẹ. Adelé fẹ́ wọlé, ìjọ wo ládélé wọn fẹ́ wọlé? President ṣì wà ń bẹ̀, wọ́n sì fẹ́ ṣe president elect, àbí ta ló múnú wọ́n mú Tinubu, Mr Tinubu àbí bàbá Tinubu, bàbá Jagaban náà wọ́n mú wọn. Èyí dẹ̀ ṣe ń tẹnu mọ́ pé ẹ kádélé yín wà. Ẹ ní sùúrù o. Nǹkan tí ò tí yé mi ni pé ṣé gbogbo wọn ń dúró de ìgbà on the 29 tán máa sùn àbí kí wọ́n pè tán máa sùn Tinubu wọlé ni? Ṣé ẹ rò bóyá tí Tinubu bá ti wọlé, Yorùbá Nation ti dúró nìyẹn? No! Tinubu wọlé o, kò wọlé o, Yorùbá Nation wa máa gbà á. Nǹkan tẹ̀mí mọ̀ nìyẹn, confirm ni.
Kíákíá ni o. Gbogbo nǹkan tá a bá lè ṣe, ẹ jẹ́ ká dìde tán, nítorí kò sí Nàìjíríà government kankan tó lè bí wá pé bo là ń lọ, bo la ti ń bọ̀.
Níbo lẹ́ ń lọ? Kò sí Nàìjíríà gọọmẹ̀ kan tó lè bí yín pé bo lẹ́ ń lọ, níbo lẹ́ ti ń bọ̀. Nígbà tí wọ́n kó àwọn yẹn ṣe, ìyá yín ò ṣe kúrò lamẹ́ríkà àbí UK àbí US tó wà, kó lọ bá wọn gbà yẹn kan lọ gbà wọ́n lẹ̀, àbí ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tó jókòó sórí ti orí social media, òmìnira ẹ, àṣírí náà 300, àṣírí náà 200, wọ́n sì máa ṣàṣírí náà 1,000. Kò sí gbogbo wọn tó ń gbà, gbogbo sticker tó fún wọn, ṣọ́ fowó yẹn wọ́n fi release àwọn yẹn. Ẹ jẹ́ ká máa rọra káyé wa náà.
Kí ọkàn wa balẹ̀, ẹ jẹ́ ká lọ gbọ́ gbogbo program tí màmá wa ṣe lánàá, tàbí ká lọ gbọ́ voice àti pín wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ jẹ́ ká lọ gbọ́.
Mẹ́ ọ̀rọ̀ àwọn people sùn mi.
Congratulations to all ọmọ Yorùbá tàtà, a kú oríire o in advance.
In advance. Oríire yẹn tọ̀dọ̀ yín, oríire nínú irọ́ yín, oríire yín lórí internet tẹ̀tí congratulate ara yín tí anything ò change. Táwa Yorùbá Nation bá dìde tán, tá a jójú lówó, tá a sọ mú àlè, tá a jójú lówó ọmọ Yorùbá Nation gidi gan, pẹ̀lú àwọn ṣe Sunday Igboho, pẹ̀lú bàbá wa Akíntóyè, tá a dúró tá àwa máa gba Yorùbá Nation physical ni. Àwọn ọ̀gá àní dúró sọ ní internet máa fọ́n tọ́ lẹ́nu. Àwọn máa gba Yorùbá Nation wa tó jẹ́ pé yes, wọ́n máa rí, ó máa làmìlaka ni. Kì í ṣe tẹ́yìn ṣe yìí, kì í ṣe Yorùbá Nation tẹ́yìn gbà lórí internet tẹ́ni tí ò change. Àwọn máa gba Yorùbá Nation wa tó jẹ́ pé everything báyìí ló máa change. Ìbẹ̀lẹ̀ yín tí wàá jókòó sórí internet sọ rubbish. Ìyá máa ti tọ́ nǹkan lákó tó wá bá yín sọ̀rọ̀, iná yìí náà máa dùn, ìyá wa máa sọ̀rọ̀ yìí náà, ìyá máa tọ́ nǹkan lá fún yín. Ẹ̀yin náà ẹ máa ṣe bíi pé ìyá ti sọ̀rọ̀ gidi nígbà tí ìyá ti wà lábúrò, so inú yín ń dùn. Ẹ̀yin òpònú, ẹ̀yin afọ́fúngbẹ̀mù. Àgbàlagbà náà tún máa wà, ọmọ máa ṣe náà gbálágbá, ọmọ máa ṣe bálabàla, ọmọ máa ṣe bálabàla. Tí ìbá ṣe pé orí gbogbo owó ò pẹ́ ni, gbogbo àwọn tó wà ní òmìnira 2022 yìí, nígbà tí wọ́n lọ arrest àwọn people yẹn, àwọn náà rí pé wọ́n gbọ́ ní tì ń bẹ̀. Chief Sunday Igboho ṣá lọ́sẹ̀ lọ release àwọn ẹni yẹn. Ìgbà tí wọ́n release àwọn ẹni yẹn, tó bá jẹ́ àwọn tó ní wọ́n pẹ́ ni, kó yẹ kí gbogbo wọn ṣe kí ni, gbogbo wọn sá kúrò lọ́ndà ìyá yẹn ni. But still náà, gbàjẹ́ kan ti fògùn, wọn ti dè yín mọ́, ti fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àbàmú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú, wọ́n ti fi mú yín mọ́lẹ̀ síbẹ̀.
A kú orí.
Ẹ wo, ẹ̀yin èèyàn mi lójíṣẹ́, ẹ má bínú jàre. Inú tí ẹ kọ́kọ́ ń bí mi ná, because ẹ̀yin èèyàn mi, ẹ kọ́kọ́ ṣe kí ni, ẹ kọ́kọ́ bragadu mi ná lánàá. Ah ah, mi ò lè sùn. Ah ah, òjíṣẹ́ ṣó ti join wọn ni, ṣó ti join? Ojúlówó tó yónú náà, ojúlówó tó yónú náà. Ẹni tó ọpọlọ ẹ̀ bá kú, tí ọpọlọ ẹ̀ kú, I'm not sorry to say, ẹni tí ọpọlọ ẹ̀ kú, òun ló mọ̀ pé nǹkan tí òun ló ń tẹ̀lé ìyá yìí. Ẹni tí ọpọlọ ẹ̀ kú, nǹkan tó ń ṣe tó jẹ́ pé kò sẹ́ni tó reflect ẹ tó ọpọlọ ẹ̀, àwọn tó ọpọlọ wọn kú lélẹ́yìn náà. Màá máa tẹ̀lé èmi tá a ti mọ ibi tí Yorùbá Nation ń lọ, tá a ti mọ ibi tá à ń lọ, tá a ti ń wo ibi tá à ń lọ lọ́ọ̀kan. Àwọn ìyá kan wọ́n máa fà yín sọ́kà, á máa sọ̀rọ̀ dúdú kan lórí íńtánẹ̀tì, ẹ̀ dẹ̀ máa gbàgbọ́, ẹ̀ dẹ̀ máa ṣe kinní. Ah, ẹ wo, respect ni o, bàbá Akíntóyè. Ah, respect ni o, Chief Sunday Igboho ṣá, respect ni o.
Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, ẹ má bínú. Ẹ rí pé mi kàn gbé wá fún yín ní wọ́n rush rush lẹ́yìn ni. Ah ah, ẹ lè dábò mi lánàá. Ẹ òjíṣẹ́ sórí pé orí ẹ ò pé òtún tẹ̀lé àwọn kìíní kan kiri ní ṣe ṣekúṣẹyẹ ní ẹni. No, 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 I'm not like that. No, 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 I'm not like that. Mi ò ṣe ṣekúṣẹyẹ o. Ẹ jẹ́ kó clear mind yín fún yẹn. Mi ò ṣe ṣekú, I'm not ṣekúṣẹyẹ, yes, yeah. Yorùbá Nation, no going back. Baba Akintoye, no going back. Chief Sunday Igboho ṣá, no going back. Yes, I focus. Mo kàn mú yẹn wá fún wa lánàá ni pé ẹ tún gbọ́ ọ̀rọ̀ rádaràda tó ń sọ ń congratulate ara wọn lórí internet, anything ò change. So mo fi gbé yẹn wá. So ẹ má bínú. Yorùbá Nation, àṣewà ń bẹ̀ ni. Mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run máa gbà fún wa. Kì í ṣe táwọn eléyìí ń gbà lórí internet, kì í ṣe nǹkan da gbogbo ẹ̀rù tó kàn bala blue tó ń blue blue tó wọ́n kò lábà, kì í ṣe yẹn. But ìgbà táwọn máa gba Yorùbá Nation wọn tán, irun àwọn ìyá yìí àtàwọn ẹgbẹ́ rẹ̀ tán kóra wọn kiri, aṣèkínà máa pack wọn sẹ́gbẹ̀ẹ́ kan ni. Tó bá dìgbà tá a bá gba Yorùbá Nation wa tán, kò ní sẹ́ni tó máa sọ pé, "Ah, ìyá yìí, ẹ má mú o. Ah, ẹni báyìí àfẹ́." Wọ́n máa ṣe kí ni? Wọ́n máa rọ́ wọn dànù sẹ́yìn ni. Ẹ ṣé gan ẹ lórí ìjíṣẹ́ yìí tèmi. I love you, I love you all, I love you all, but ẹ má bù mí mọ́nà, ẹ má bù mí mọ́nà. Ẹ jẹ́ kákọ̀ fún wọn pa díẹ̀ nìkan tí mo kàn mú wá lánàá fún wa nìyẹn. Actually, mo ṣe sílẹ̀ ló yẹ kí n ṣe lánàá, but I'm sorry, I'm sorry, I'm sorry. Ẹni pé mi kàn dé kánkán wá fún yín, ká má bàa bù mí pa. So bó ṣe jẹ́ nìyẹn jàre. Èèyàn mi, ẹ bá mi like, ẹ bá mi ṣe. Ẹ̀yin tẹ́ ẹ bú mi lánàá yẹn, tẹ́ ẹ bú mi lánàá gidi gan yẹn, ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi lọ wo fídíò eléyìí náà o, kẹ́ lè bá mọ̀ pé Yorùbá Nation, no going back. Yes, ìjọba ṣe wà. See you next time.